Jẹ́.
Wọ́n ti mú ọmọ Nàìjíríà méjì lórílẹ̀‐èdè Libya, èyí lohun tí wọ́n ṣe. Méjì lára àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé lágbègbè Misrata ní North-Western lórílẹ̀‐èdè Libya lọ́wọ́ àwọn agbófinró orílẹ̀‐èdè náà ti tẹ̀. Wọ́n láwọn kò ní í dárúkọ wọn síta nítorí tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ nípa wọn. Ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé wọ́n ń ṣòwò egbòogi olóró cocaine lórílẹ̀‐èdè náà, èyí tí ìjọba ibẹ̀ sọ pé ó lòdì sófin àwọn. Aláròye gbọ́ pé àwọn ọmọ orílẹ̀‐èdè náà kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ tó lòdì sófin táwọn ọmọ Nàìjíríà yìí ń ṣe náà lọ́ọ́ ṣòfófó fún àwọn ọlọ́pàá àgbègbè náà, tí àwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Lásìkò tí wọ́n gbá wọn mú, òbítíbitì egbòogi olóró tíjọba ilẹ̀ náà ti sọ di èèwọ̀ ni wọ́n bá lọ́wọ́ wọn. Wọn kò sì lè ṣàlàyé ohun tí wọ́n ń fi àwọn egbòogi olóró náà ṣe fún àwọn ọlọ́pàá. Wọ́n ti ju àwọn méjèèjì ṣaháàmọ́ lójú ẹsẹ̀. Bákan náà ni wọ́n sọ pé àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.